Àwọn aṣáájú ẹ̀sìn Islam, àwọn ọba aláyé títí tó fi dórí àwọn lọ́gàálọ́gàá lẹ́nu iṣẹ́ ọba ní ìpínlẹ̀ Ògùn ni ó péjọ sí mọ́ṣáláṣí àpapọ̀ ti Ilẹ̀ Ẹ̀gbá tó wà ní Kọ́bìtì Abẹ́òkúta fún ìrun Jímọ̀ pàtàkì láti sàmì sí ayẹyẹ ọdún 63 ti ìgbòmìnira orílẹ̀-èdè Nàìjíríà. Mufasiru ti Ilẹ̀ Ẹ̀gbá Taofeek Amọ̀lẹ́gbẹ́ rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n ní ìgbẹ́kẹ̀lé nínú ìjọba ní gbogbo ìpele kí wọ́n lè ṣe alábàápín àti ìrírí ìdàgbàsókè ní oníranànran lórílẹ̀-èdè yìí.
وخفية. Fẹ́ fi ògo fún Ọlọ́run nítorí pé àgbà pé kò sẹ́nìkan tó lè là wá kúrò pẹ̀ tó ju Ọlọ́run ọba lọ.
Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún, ẹni tí wọ́n ṣojú fún, rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n máa tẹ̀síwájú nínú gbígbé nínú ìṣọ̀kan, ìgbọ́ra-ẹni-yé àti àpapọ̀ ìmọ̀ kí wọ́n lè ṣe àṣeyọrí nínú ètò tí ìjọba gbé kalẹ̀ fún àwọn ọmọ ènìyàn ní orílẹ̀-èdè yìí. Ìmáàmù àgbà ti Ilẹ̀ Ẹ̀gbá Sheikh Sardala Bamgbọ́lá mú dá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé orílẹ̀-èdè yìí yóò nírìírí ìtẹ̀síwájú àti ògo. Wọ́n gba àdúrà fún ìlọsíwájú ìpínlẹ̀ Ògùn àti ilẹ̀ Nàìjíríà lápapọ̀.
Ọlọ́run gba ìlú Nàìjíríà náà lọ́ máa yóò dàrú.
الحمد لله رب العالمين الرحمن الرحيم.